Yá, mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tẹ́ ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Ọmọlúkà yín rèé lẹ́ẹ̀kan sí o. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú dédé àsìkò yìí. Ó ní àwọn fọ́nrán kan tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá kẹ́ ẹ wò lónìí. Ìdí ni wípé àwọn hùrùhùrù rànràn kan ti ń jà wípé wọ́n dá owó rédíò, owó wọgbó, wọ́n kówó jẹ, nìkan kówó kò kówó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé Ọmọlúkà fúnra ẹ̀, mo jẹ́ kan nínú àwọn committee tí wọ́n set up fún ọ̀rọ̀ rédíò nígbà yẹn. Ṣùgbọ́n Yorùbá ní bí ò bá nídìí, obìnrin kì í dédé jẹ́ kúmólú, ìṣe ìdédé ṣẹ́. Ó ní tó ṣẹlẹ̀, ṣùgbọ́n kì í ṣèmi ni mo máa wá ṣe àlàyé. Ẹni tí ó wà ní ìdí rédíò gangan, tí ó gba owó tó yẹ kó ṣe rédíò nígbà yẹn, òun gangan lọmọlúkà wá bá pàdé. A wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀ nínú ìpàdé tájọ fi oríkorí tájọ ṣe lénìí. Ó ṣe gbogbo àlàyé yẹn ní ọ̀rí kíníwín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ fídíò tí mo fẹ́ play lẹ́yìn ètò yìí. Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ náà, gbogbo yín ti mọ̀, àwọn ni bàbá wa Ayọ̀ Kókà. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ibo ni, kí ló fà á tí rédíò yìí tó fi dáwọ́ dúró, àti wípé rédíò yìí tuntun gbéra sọ sí, kí ló fà á tó tún wá fi gbéra sọ, níbo ni iṣẹ́ dé, níbo la bá dé, ibi wo náà ti ń gbọ́, ṣé káàkiri àgbáyé ni àbí lórílẹ̀ Yorùbá nìkan? Ẹ o, ìyẹn ni iṣẹ́ ń lọ tí a fẹ́ kí gbogbo yín gbọ́. Òun la béèrè lọ́wọ́ bàbá wa Ayọ̀ Kókà yìí. A fẹ́ kí wọ́n fúnra wọn wọ́n ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá. Ó yá, ẹ já lọ kẹ́ wá lọ gbọ́. Ẹ ṣé.
Ràn níṣẹ́ tó ń jábọ̀ fẹ́ni tó rán iṣẹ́, nǹkan tó ní tóun bá ń sọ fún ló máa ṣe. A máa sọ fún pé wò ó, má jẹ́ kí nìyẹn ṣiṣẹ́ o, má jẹ́ kí kíní yẹn ṣiṣẹ́ ló máa sọ fún un, má jẹ́ kí kíní yẹn ṣiṣẹ́ ló máa káńgá ẹ̀ tó ò ní jẹ́ kó ṣiṣẹ́. Tó dẹ̀ wọ́n máa gbé negativity, tó wọ́n máa gbé nǹkan tó dáa wá, wọ́n máa sọ oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi wọ́n ṣe ń ṣe oríṣiríṣi, wọ́n máa rìkíṣí máa wà ń bẹ̀, àbòsí máa wà ń bẹ̀, tó dà kí kíní yẹn kò ní gbérí. Tó bá wá bàjẹ́, wọ́n wá sá lọ. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí
rédíò àkọ́kọ́.
Rédíò Òmìnira, ẹni tó jókòó tó ń sọ̀rọ̀ náà, èmi náà ni mo fẹ́ ṣe rédíò Òmìnira yẹn.
Bọ̀dẹ̀ wọn lẹ́ kówó yẹn jẹ́ ń gbà yẹn sà.
Wọ́n lẹ kó jẹ náà sọ.
Wọ́n tún jẹ mí lówó ni. Even ńgbà tá a rí ẹ máà ní tá a ṣe Yorùbá Nation Day, òun gangan ló release owó. Mo ní sẹ́ mọ̀ pé ẹ sanwó mi kó pé.
Akínọlá George.
You understand? Now, tẹ́ bá wá wo rédíò yẹn, nǹkan tẹ́lòmí ò mọ̀, tọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀, máa sọ lénìí. Ṣé ẹ rí owó tá a dá ń gbà yẹn, continuation náà la fi bẹ̀rẹ̀ sí máa ṣe.
Eléyìí.
Kò ṣe pé owó yẹn ó sọnù. Rédíò gan ti bẹ̀rẹ̀, 2 weeks láti broadcast already. Rédíò yẹn ti wà on. Now, nǹkan tó fà á tí rédíò yẹn fi stop really ní pé ibi tó ti gbé rìkíṣí wọlé ni pé à ń lo some hours láti lè run Òmìnira rédíò láti grassroots. Now, wọ́n wá sọ pé ṣàlẹ̀ increase ẹ̀. Mo ní ẹ lè increase ẹ̀. Ó dàbí sìn kí n fẹ́ ṣe rédíò, kó jẹ́ pé 2 hours mo fi ń run rédíò, kẹ wá béèrè lọ́wọ́ mi pé ǹjẹ́ rédíò yẹn lè máa ṣe fún 5 hours? Kí wọ́n sọ fún yín pé rédíò yẹn lè ṣe fún 5 hours. Kí wọ́n béèrè lọ́wọ́ àwọn òyìnbó pé jẹ́ rédíò lè, ó ní bẹ́ẹ̀ ni. Wọ́n wá fún mi ní price tí mo pé owó máa increase. Owó tó increase, mo send sí Professor Adéníran. Mo láti dárúkọ wọn kí gbogbo Yorùbá lè mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Mo wá send kíní yẹn sí wọn. Mo send ẹ̀ níjọ́ Saturday, Friday ni mo receive ẹ̀. Mo send ẹ̀, wọ́n á ní, "Ah, ọ̀rọ̀ tí mo sọ yìí, tí mo sọ pé ṣé mo lè wá sí Nàìjíríà kí wọ́n ṣàlàyé fún àwọn committee?" Mo wá ní màá wá. Mo wá gbéra níjọ́ Tuesday láàárọ̀. Mo dẹ̀ dé sílẹ̀ Yorùbá ní Tuesday yẹn nírọ̀lẹ́, tó rà 6 hours ní flight wa. A kúrò ní 10 àti dé ìwà ní 5 o'clock nírọ̀lẹ́. Nígbà tó di Wednesday, wọ́n ní Thursday la máa ṣe meeting. Ó dẹ̀ di Wednesday, mo dẹ̀ pe bàbá Professor Adéníran. Mo ní mo ti land o. Ah, wọ́n ní wọ́n ti dissolve meeting níwájú èèyàn tó lọ́hùn téèyàn gbọdọ̀ parọ́.
Àṣẹ báwọn máa gbọ́ wa báyìí.
Kí wọ́n máa gbọ́ wa.
Máa gbọ́.
Na ńgbà tí wọ́n wá sọ̀rọ̀ yẹn pé rédíò ti dì, mo ní báyìí ṣe máa dissolve committee tẹ́ mọ̀ pé mò ń bọ̀? Ah, mo sanwó ticket ní ẹ fún mi lówó ticket náà.
Àwọn ní pé Dr. Coker, ẹ jẹ́ ká stop rédíò yẹn for now.
Ní bàbá Adéníran.
Bẹ́ẹ̀ ni, mo wá pe àwọn òyìnbó pé wọ́n ní ká stop radio for now. A sì run that weekend because ó ti late. Ṣe get mi sí? Ó ti late. Wọ́n sì ẹ̀ rédíò yẹn. Pàtó ẹ̀ rédíò yẹn, òyìnbó stop rédíò, àṣẹ rédíò mọ́. The next thing, wọ́n ní ṣe bó ní equipment ẹ̀ rà fún bàbá, òun ní equipment tí bàbá gbé jáde ìjọ tá a lọ sí bàbá tí ìtọ́jú equipment yẹn. Wọ́n ní ṣebí mo ní equipment tí mo rà fún bàbá pé kí n kó wá. Mo ní láéláé, tí n bá rí bàbá ni máa gbé equipment fún bàbá.
Ta ló ní kẹgbẹ́ equipment mi wá?
Adéníran. Ó ní kémi kó, bẹ́ẹ̀ ni, ó ní kí n gbé equipment yẹn fóun. Mo ní mo sorry, thank God pé mo ní ẹlẹ́rìí, Mr. Gbókìkí wà ń bẹ̀, wọ́n ní pẹ́ dé. Wọ́n wá ní kémi gbé equipment yẹn wá. Mo ní rárá, tí má rí daddy, níbo ni daddy wà? Wọ́n ní mi ò lè rí wọ́n ní mi ò lè rí bàbá Akíntóyè ń sìn o.
Ah.
Kò sí bí mo ṣe fẹ́ rí wọn o.
Àbáwọn náà- Àbí bàbá náà ti di ghost?
Nípa kìnìún kan o. Wọ́n á lọ pé kí ló ń ṣẹlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹni kí n ṣe rédíò, gbogbo resources èmi náà tí mo ti fi sínú ẹ̀ pé kí rédíò yìí kó fún náà. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ rédíò yẹn, mo ní ẹ jọ̀ọ́ sà, orúkọ wo la máa lò?
Màá lọ tọ̀dọ̀ yín, mi fẹ́ kí gbogbo.
Èmi ni mo form orúkọ yẹn, Rédíò Òmìnira. It's called ROY, Rédíò Òmìnira Yorùbá, ROY là ń pè é.
Bẹ́ẹ̀ni,
Right, mo form ṣe. Nígbà tí rédíò yẹn bẹ̀rẹ̀ báyìí, àwọn Chinese pick ẹ̀, gbogbo wọn bẹ̀rẹ̀ sí máa send pé Yorùbá Nation, rédíò Òmìnira everywhere, because ṣé ní rédíò tá à ń ṣe, United Nations ló ṣe pàtàkì fún nǹkan tó pọ̀lọpọ̀ ò mọ̀. Rédíò tá à ń ṣe, ó níbì kan ní United Nations, wọ́n ń gbọ́ gbogbo rédíò tó ń fi jàjàngbara, tó ń fẹ́ kó àwọn èèyàn break out kúrò. Kò ń ṣe social media náà gbọ́ o.
Ó yé mi.
Wọ́n mọ̀ pé anybody lè gbọ́ sórí social media, but wọ́n mọ̀ pé kẹ́tọ́ lè ṣe rédíò yẹn, community yẹn strong gan láti dúró láti ṣe rédíò, because kò kí ń ṣe owó kékeré. So wọ́n dẹ̀ mọ̀ pé ó wà very important, so wọ́n dẹ̀ máa ń listen sí i. Kò dẹ̀ kí ń ṣe rédíò yìí eléyìí mo máa kọ́kọ́ ṣe. So bàbá Adéníran wá bọ́ sórí ẹ̀, wọ́n wá sọ oríṣiríṣi. Àwọn ń wẹ̀ ìgbà táwọn rí text message yẹn, ó dà pé káwọn ṣubú sínú ìgbà táwọn rí owó wọn yẹ ni mo send sí wọn. Nígbà tá ní ká add hours sí i, mo dẹ̀ sọ fún yín pé nǹkan tó máa ná wa for the next one year, so kò dẹ̀ sí nǹkan tó bá nínú ẹ̀. Ẹ̀yin lẹ bèrè ẹ̀, mo dẹ̀ tẹ́ ẹ̀ bá fẹ́ ṣe, kò ń ṣe dandan, wọn ò force yín àti ṣe tá fẹ́ bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀ already. Ẹ̀yin lẹ sọ pé extra, pé èlò ní extra. Mo dẹ̀ wá sọ fún yín pé báyìí báyìí ni wọ́n wá bẹ̀rẹ̀ sí, wọ́n wá sọ̀rọ̀ yẹn. Mo rí ọ̀rọ̀ tí bàbá Adéníran sọ, ó wà lórí system yìí. Wọ́n ti delete ẹ̀ kúrò lórí social media nítorí pé mi ò fún wọn lésì. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, èyí ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí àgbàlagbà. Bá tẹ̀ yẹ pé àgbàlagbà yẹn tẹ̀ wrong, èyí gbọ́dọ̀ wà very careful torí onítọ̀hún wọn ti máa blame pé ẹ̀wọ́n bó ṣe sọ̀rọ̀ sí wọn.
Láti dá
Wọ́n lè lo against onítọ̀hún pé ó bú mi, ó sọ̀rọ̀ sí mi. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa bá mi, wọ́n bẹ̀rẹ̀ sí máa pè mí. Ẹlòmíì tó jẹ́ pé ó ní ẹ̀tanú sí mi tẹ́lẹ̀, ó gbé.
Wọ́n á fi ṣe opportunity.
Àwọn ọmọ míì tó jẹ́ pé mi mo kọ́ wọn, tẹ bá béèrè ní lẹ́ni Ayọ̀ Coker ló dúró ìsà. 1995 mo ti bẹ̀rẹ̀ rédíò Empower ni mo ní rédíò station yẹn. Èmi ni first àkọ́kọ́ tó jẹ́ ọmọ Nàìjíríà tó máa kọ́ ṣe rédíò ní diaspora. Kò kí ń ṣe internet radio. Rédíò wa ló kọ́kọ́ bẹ̀rẹ̀ internet radio. We started broadcasting internet radio 1997. Òyìnbó tí mo pè pé a fẹ́ ṣe internet radio, ó ní kí lọ mú half a million dollar wá, because kò sẹ́ni tó wọ́n nípa internet radio ńgbà yẹn. A build server yẹn inú system wa lọ́fíìsì wa, a dẹ̀ wá broadcast. Tí ọ̀kẹ́ ńgbà yẹn kò tí ì sí mobile phone pé internet wà lórí mobile phone, orí kọ̀ǹpútà náà ti ń gbọ́ wa, àwọn èèyàn dẹ̀ ń gbọ́ wa. So a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa ṣe broadcasting. I have been in broadcasting for the past 36 years and I have been working. Tẹ bá dárúkọ àlòmíì tó ṣe tó ń run rédíò nílùú òyìnbó, torúkọ mi ò bá sínú láìfẹ́, ó mi kò ń parọ́ nìyẹn. Mo lè fún yín méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún wọ́n ti bá mi ṣiṣẹ́, wọ́n dẹ̀ ń gbórúkọ wọn lé ní. Èmi mo jẹ́ ọ̀gá wọn, èmi mo kó wọn níṣẹ́.
Ṣé o ti dé ta?
Ṣé get mi? Tó gbà tí ọ̀rọ̀ yẹn wá bẹ̀rẹ̀ oríṣiríṣi oríṣiríṣi, mi ò sọ̀rọ̀ o.
Tó ti wà ń ta.
Ṣùgbọ́n Ọlọ́run ní kí n má sọ̀rọ̀, pé kí n kàn dákẹ́, kí n kàn máa wò, because mi ò fẹ́, torí tí n bá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa bàjẹ́. Ṣe mọ̀, wọn ò tún ní believe bàbá wa, Bàbá Akíntóyè. Later on la bẹ̀rẹ̀ sí máa gbọ́ oríṣiríṣi. Lẹ́yìn ìgbà yẹn, àwa gbéra, mo tó wá sí Nàìjíríà. That was 2002, two thousand and two thousand and 2021 yẹn. Adéníran wa sọ fún mi pé ok, bàbá wà ní Kútọ́nù. Àwa ṣètò wá ṣe máa rí bàbá. Wọ́n ṣàn wọ́n cover, wọ́n cover. 2022, àwa breakthrough láti rí bàbá. Bàbá ló pè mí jọ yẹn. Bàbá ní, "Ayọ̀ ọmọ mi, níbo ló wà?" Mo ní mo wà ń Bàdàn. Ńgbà yẹn mò ń build radio station ibi báyìí ni mò ń build. Wọ́n níbo ni mo wà? Mo ní mo wà ń Bàdàn. Mo nígbà mo là rí wọn. Mo ní, "Ah, daddy, máa wá lọ́la." Bí wọ́n ṣe gbéra nìyẹn.
Lọ bá wọn lọ́hùn.
Bí mo ṣe lọ bá bàbá nìyẹn. Mo fi present rédíò yẹn, àwọn rédíò equipment tí mo kó wá tó Tó wọ́n fẹ́ gbà àti mo tún fún bàbá.
Nígbà yẹn.
Ó ní pen tí mo fún bàbá, pen yẹn ní mọ̀ pé pen yìí, tó bá tẹ̀ báyìí, fídíò ní ẹ̀ máa record ni. Mo kó gbogbo ẹ̀ fún bàbá níjọ́ náà. Bàbá Adéníran wá apologize níjọ́ yẹn. Thank God pé a ní record náà. Gbógìkì tó wá interview wọn, wọ́n wá ní à misunderstanding ní kinní kan. Bàbá wa ní, "Ayọ̀ ò jí wa lówó o." Mo ní ibi tí agbá iṣẹ́ dúró, ibẹ̀ náà ló wà, ṣùgbọ́n kò wà refundable torí pé wọ́n ti ra airspace, wọn ò lè refund owó mọ́. Now, transmitter tá à ń lò is 450 kilowatts. Time bomb ni, gbogbo àgbáyé ló máa gbọ́ rédíò yẹn. So kò dàbí rédíò tá à ń lò níbà yẹn ń sìn tẹ́ ń rí rédíò 2 kilowatts ní rédíò transmitter níbà yẹn náà. Ẹ wá wo 450, ẹ wá yọ 2 kilo nu 450, inú 450, kẹ wá yọ 2 kilo náà tó kilo kilo. So 450 ní nǹkan tá à ń lò. Tá a bá tan rédíò wa, ẹni tó wà ní Canada ń gbọ́ wa, ẹni tó wà ní China, Australia máa gbọ́ wa. Àwọn òyìnbó ń gbọ́ rédíò wa. Mo lè open ẹ̀ fún yín kẹrí wọn. Wọ́n ń kọ́, wọ́n sọ pé Yorùbá Nation radio. So ńgbà tá a wá jókòó, mo wá pe Kóìkì. Wọ́n wá ń bẹ̀rẹ̀ sí máa scandalize orúkọ wa. Kóìkì ló kówó jẹ, Ayọ̀kókà ló kówó jẹ, Bàbá Akíntóyè ló kówó jẹ. Wọ́n ṣàṣe oríṣiríṣi. Wọ́n ṣe, mi ò dá sí i because I'm a very professional person. Nígbà tí mo mọ̀ pé mi ò kówó jẹ, mo wá pe Kóìkì. Mo ní mo láti ṣe rédíò yìí. Mo ní mo láti ṣe rédíò yìí. Mo ní rédíò yìí tó ń pariwo pé kò wọ́n kówó jẹ, mo ní wọn Kóìkì mọ̀ pé wọ́n kówó jẹ. Kóìkì wá sọ pé, ah, etí òun ti kún, òun ò fẹ́ dá sọ̀rọ̀ rédíò mọ́. So gbàtà wá sọ̀rọ̀ yẹn, àwọn bàbá wa bẹ̀rẹ̀, wọ́n bàbá visit mi bí báyìí tó wá rí iṣẹ́ tí mò ń ṣe. Wọ́n wá wò pé, ah, doctor, ìjọ kan bàbá kan pè mí ni. Bàbá ní, "Ah, Doctor Ayọ̀, ah, rédíò yẹn." Mo ní rédíò yẹn sì wà, kò sí nǹkan tó ń ṣe rédíò. Ó kẹ́ pé aláti san owó. Tẹ bá wo invoice yẹn, tá owó tá à ń san sí, owó táwọn ti san deposit, arrears là ń san pẹ̀lú owó tá à ń san yẹn. After one year, owó tá à ń san sí ó máa wálẹ̀ because one year ni contract yẹn. So after one year, owó táwa ń san, tí Yorùbá Nation ń san, tẹ wọ́n pé à ń add sí i torí owó arrears ni tá jẹ wọ́n. So aláti sọ bá ṣe padà sí orí rédíò yẹn nìyẹn o. Before that, Professor Adéníran pè mí. Ó ní máa nǹkan wà lamẹ́ríkà, ó ní pásítọ̀ ni. Ó ní máa yẹn sọ pé òun máa sanwó rédíò ká padà sórí rédíò. Ó wá ní máa yẹn wá sí Kútọ́nù. Ó ní ṣùgbọ́n máa yẹn wá lọ develop diarrhea, pé máa yẹn ti sá padà sí Amẹ́ríkà. Máa yẹn is a pastor, he has a popular name, mi ò rántí orúkọ máa yẹn. Wọ́n wá ní máa yẹn wà ní lẹ́yìn ìgbà tó ti lo jẹ́mọ̀. Nígbà tá a ṣe meeting, wọ́n ní 2 weeks àwọn asanwó ká bẹ̀rẹ̀ sí máa ṣe rédíò. 2 weeks ó di one month, 2 months, 3 months, 5 months, 6 months. Máa pè wọ́n, máa ní, "Kí ló ṣẹlẹ̀? Má bínú, Dr. Coker, má bínú." Yẹ pé wọ́n ti scandalize orúkọ mi, but I was still trying to work with him pé ká achieve nǹkan tá a fẹ́ so that ká redeem orúkọ yẹn, kó má dàbí pé akówó jẹ. Kò sẹ́wọ̀n tó kówó jẹ. Wọ́n ṣàṣe oríṣiríṣi. Lẹ́yìn yẹn, wọ́n wá pè mí, wọ́n ní wọ́n fẹ́ form committee. Àwọn kan fẹ́ àṣọ fẹ́ ba orúkọ, ó tún fẹ́ tarnish orúkọ mi lẹ́ẹ̀kejì because he has a mission.
Ó láti fulfil mission yẹn. Now wọ́n wá pè mí, wọ́n wá sọ fún mi pé, "Ah, you know what, Dr. Coker, àwọn kan àti ṣe meeting o." Àǹtí kan náà wà ní Ireland, màá rántí orúkọ wọn, àwọn náà fi ṣe secretary, àwọn ní secretary. Wọ́n pupa báyìí, Ireland náà gbé ṣẹgẹ́tì mi, màá rántí orúkọ wọn later. So àǹtí yẹn wá pè mí, àwọn yẹn wọ́n pè mí pé, ah, nínú group yẹn pé mo ní mi ò fẹ́ join any meeting. Tó bá ti dáwó owó tá a fẹ́ ká bẹ̀rẹ̀, wọ́n ní èlò làwọn máa dá, wọ́n ní èlò làwọn lè fi offset ẹ̀ kó fi bẹ̀rẹ̀. Mo dẹ̀ sọ fún wọn pé $7,000, £7,000 we offset it, pé tá bá fún wọn, wọ́n tún kick start kíní ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa ṣiṣẹ́. Àṣé wọ́n fẹ́ fi antagonize orúkọ mi again. Àwa bọ́ sínú meeting yẹn báyìí, Zoom ni mo rí gbogbo wọn sọ̀rọ̀. Máa nǹkan wá wá Florida, iná bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ pé, ah, ṣèbí internet radio ni, ó ti wọ́n ju irú owó òdòdó kó ka charge. Ẹ mọ̀ pé ẹlòmíì kò understand nǹkan tó ń sọ. Ṣé mọ̀ pé ẹlòmíì máa wà ní meeting, kò understand nǹkan tó ń sọ, but kóun ṣáà sọ̀rọ̀ káwọn lè mọ̀ pé òun sọ̀rọ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ pé èlò ní internet. Mo ní internet nǹkan tẹ̀ ń sọ, ọ̀fẹ́ ni mo fún yín, tẹ̀lé pé a fẹ́ sanwó ẹ̀. Mo ní so it's not nothing to me. Mo ní but owó shortwave yẹn, nǹkan kan bẹ́ẹ̀. Àṣemá yẹn ò kàn understand. So wọ́n wá ní wọ́n form another committee, àwọn tó máa wo nípa rédíò yẹn. Boy kan wá wà ní Ireland, ó ní Kaduna lòun ṣe tẹ́lẹ̀. Ìyẹn wá sọ fún mi nínú committee yẹn pé, Dr. Coker, àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe shortwave yẹn, ṣe lè kọ́ wa bọ́n ṣe ń ṣe? Èsì tí mo fún bọ̀ yẹn, mo ní tó wá lè san owó 10 years mo fi kàwé, màá lè kọ́ ẹ, àbí màá lè ní source ibi tí wọ́n ṣe ṣe ṣe. Ó ní ìwọ ti ṣe pirate radio, àwa ṣe pirate radio nílùú òyìnbó for 15 good years. Òyìnbó máa ń wá wa kiri ni, wọn arrest wa rí for one day. Yes, à ń build the transmitter tẹ̀ ń wo ìrédíò, mo ń build ẹ̀, engineer ni mí náà. Àwa ṣe gbogbo ẹ̀. Gbàtí bọ̀ yẹn wá sọ̀rọ̀ yẹn, ó wá dákẹ́, kò wá sọ̀rọ̀. Àṣé bọ̀ yẹn, Adéyìnrán ti plant ẹ̀ sínú meeting, òun ló fẹ́ bá wọn ṣe internet. Ó fi gbé bọ̀ yẹn wá. Bọ̀bọ̀ yẹn wá wà confused pé kò kí ń ṣe internet, is a shortwave radio. Ṣe get mi? Yorùbá Nation ní shortwave radio tẹ́lẹ̀ táwọlọ́wọ́ ṣe. Òun ni Radio Vision tẹ́ ń gbọ́. It was a shortwave radio. Yeah, Radio Vision tẹ́ ń gbọ́. Àwọn northerners tó wá kó gbogbo equipment yẹn kúrò nílẹ̀ Yorùbá, tó ń kó lọ sí Kaduna.
Òun ni wọ́n lò dọ́là báyìí.
Kan tó ń lò títí dọ̀là nìyẹn, but it's very expensive.
Shortwave làwọn lò.
Yeah.
Náà la wá bẹ̀rẹ̀.
It's very expensive. Àwọn òyìnbó sì ń lo shortwave, BBC sì ń lo shortwave títí dì sí. Wọn go out of it because it's a source of, tẹ́ bá gbọ́ BBC World Radio, ẹ lè gbọ́ lórí shortwave. Wọ́n transmit now. Tẹ́ bá lọ German, wọ́n ní shortwave. American Broadcasting, wọ́n ní shortwave. So kò jẹ́ pé ó wà hidden from us pé káwa máa lò ó, but wọ́n mọ̀ọ́mọ̀ block ẹ̀ fún àwọn Yorùbá so that ká má ní voice, torí pé media ó wà powerful, òun ni voice wa. So gbàtà bẹ̀rẹ̀ sí máa ṣe meeting yẹn, tí wọ́n bẹ̀rẹ̀ sí máa àti wọ́n ṣe fún máa antagonize mi, ìkan wá rò pé mo ti kúrò ní meeting lọ́nà, kò mọ̀ pé mi ò kúrò, mo kàn pẹ́ kára mi ni. Ó wá sọ pé ẹ àwọn gbé internet radio wá fún Dr. Coker níjọ́sí, ẹ ó ẹ ó fẹ́ máa ó fẹ́ máa charge wa, ó fẹ́ máa. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí sà, it was 2015. This woman, Alhaja ni, she come to my radio station for 3 good months ló fi ń broadcast tí mi ò gba ₦1 lọ́wọ́ ẹ̀ torí station mi. Ó wá ní òun fẹ́ dá Muslim station lẹ̀ mọ́yọ́kùtà ni. Mo wá sọ pé, "Ah, it's good." Ah, pé obìnrin tó ní akíkanjú, ó fẹ́ ṣe nǹkan. Mo dẹ̀ wá sọ pé màá ta equipment fún ẹ, but streaming yẹn, wọ́n máa sọ wọ́n àwọn tó máa ṣe streaming fún wọn because kò ń ṣọ̀fẹ́. Ó wá lọ, owó tèmi charge woman yẹn for a whole year, £240. Mo ní kó san, mo dẹ̀ ní kó san owó maintenance mi, £30. Kí ni £30 fẹ́ ṣe owó maintenance fún ọdún kan? Tí kankan bá ṣẹlẹ̀ sí ẹ, máa drive wá sọ́dọ̀ ẹ̀. Mo kàn fẹ́ fi help ẹ ni. Ó wá ní owó yẹn ti pọ̀ jù. Mo ní, "Madam, take your business elsewhere, but mo ti ṣe equipment." Ó wá ní kẹ́mi wá set up equipment ẹ̀. Ó wá mú boy kan wá, ó ní ọmọ àbúrò òun ni ìyẹn, ní professor lòun jẹ́ ní yunifásitì. Ìyẹn bẹ̀rẹ̀ sí máa mò ń wo bí yẹn ṣe ń wáyé studio mi. Ibẹ̀ yẹn ni woman yẹn ti kọ́kọ́ rí Nnamdi Kanu. Èmi mò ń broadcast Nnamdi Kanu. Tẹ́ bá ń gbọ́ Biafra Radio, èmi mò ń ṣe fún un.
Inú studio mi ló ti ń broadcast. Wọ́n yẹn wá rí wọn, wá ní, "Doctor, kí ni ọmọ Yámẹ́rin ṣe ní station yìí?" Mo ní wọ́n ń ṣiṣẹ́ ni. Ó ní, "Ah, every weekend ní máa ń rí wọn bíbà tó máa wá ṣe program." Nnamdi Kanu kò fún mi ní wàhálà rí lórí rédíò. Inú ẹ̀tẹ̀ máa ń dùn tó bá wá sọ́dọ̀ mi. Ṣe understand? So bá ṣe ṣe rédíò nìyẹn. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ yẹn, mo wá sọ fún mo ní, "Sà, ẹ lè bà iṣẹ́ ọwọ́ mi jẹ́ o. Ẹ má bẹ̀rẹ̀ sí máa sọ oríṣiríṣi fún mi. Nǹkan bó ṣe rí rèé, bó ṣe rí rèé." Ìkànnì wọn sọ pé kò jẹ́ kí Dr. Coker wà nínú committee jọ̀kẹ́ máa kánga wọn, gbogbo nǹkan tó bá ń parọ́. Wọ́n ṣe yọ mí kúrò ní committee nìyẹn. Wọ́n wá stop kìíní yẹn. So wọ́n wá sọ fún bàbá pé wọn ò nídìí rédíò mọ́. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ìjàngbara rédíò nìyẹn. Ìjàngbara rédíò ni wọ́n sọ pé DSS wá mú wọn, because ẹlòmíì ò mọ nǹkan tí rédíò pertain fún. Kò kí ṣe ká lọ máa ṣépè fún yàn, ká bú yàn. Ẹ sọ nǹkan bí ìlú ṣe máa da, nǹkan tẹ́ ẹ fẹ́, torí pé kò ń ṣe èyí nìkan lẹ̀ ń gbọ́. United Nations, wọ́n ní interpreter tó interpret nǹkan tẹ́ bá sọ ní Yorùbá.
Every language.
Bẹ́ẹ̀ náà ní nílẹ̀ òyìnbó, ní Britain, wọ́n interpret. Nígbà tí mo bẹ̀rẹ̀ rédíò ní UK ní 1995, wọ́n interpret nǹkan tí mo sọ. Tá bá ń ka news, wọ́n interpret ẹ̀. Àwọn bàbá gbọ́n, wọ́n ṣe program lórí rédíò mi. Gbẹ̀ngà Adébóyè, wọ́n ṣe program lórí Empower. Ọba mi ọba, I don't know if you know Ọba mi ọba, wọ́n ń ṣiṣẹ́ lórí rédíò mi ńgbà yẹn. Abẹ̀rù àgbà, station mi ló ti bẹ̀rẹ̀, ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí máa já Abẹ̀rù àgbà pẹ̀lú Queen tó kú. Gbogbo wọn, ọ̀dọ̀ mi wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ lórí station mi were 29 tó ń wá sórí rédíò station yẹn. Àṣé wọ́n fẹ́ repackage ẹ̀ láti sọ pé báyìí ni. Àwọn kan wá pè mí pé bàbá Akíntóyè, bàbá yẹn ò lè ní wọ́n kówó jẹ. Wọ́n ní ẹ má fẹnu yín gbẹ̀ṣẹ̀ o, bàbá yẹn ò tiẹ̀ rí ₦1 owó tó ń dá, ẹlòmíì ló dáwó, bàbá ò rówó. Aṣá sọ̀rọ̀ yẹn ṣá. But later on, nígbà tí bàbá wa pè mí, bàbá ní, "Ah, doctor, ṣe bẹ́ẹ̀ lẹ ṣe rédíò yẹn?" Mo ní rédíò yẹn ṣì wà ńlẹ̀, kò sí nǹkan tó ṣe, rédíò wà ń bẹ̀, ẹ̀yin lẹ̀ sanwó ẹ̀. Tẹ́ bá sanwó ẹ̀, rédíò máa continue. Wọ́n ṣe yan àwọn committee nìyẹn o. Bí bàbá ṣe gbé àwa decide pé a ní jẹ́ Òmìnira Rédíò, Ẹ jẹ́ ká change ẹ̀ sí Yorùbá Nation Radio.
Mọ́.
Ìgbà tí àwa orúkọ oríṣiríṣi, àwa pick Yorùbá Nation Radio TV. Bá ṣe bẹ̀rẹ̀ rédíò yẹn nìyẹn. Wọ́n wá ń san owó lé owó ta àárẹ̀ àṣàjẹ tẹ́lẹ̀. So ó dà pé àwa la wá ń jìyà atrocity tí Baba Adéníran commit ńgbà yẹn. So àwa ń san owó lé owó yẹn. My brother, to God who made me, we are paying 12,000 something every month, every quarterly. That's about going to 15, yeah.
Pounds. Pounds.
Là ń san láti lè run ní rédíò, but Yeah, but owó yẹn, after one year, owó yẹn máa di 9,000.
It's almost 15 million naira.
Sọ pé so wọ́n wá add arrears ta ní because àwa la default ẹ̀, kò ń ṣàwọn ìṣàwọn òyìnbó.
Tẹ́lẹ̀ mọ́.
Wọ́n ní default yẹn láti lè continue radio yẹn. If not, wọ́n á close ẹ̀. Àǹtí Yorùbá tí wá, wọ́n á sọ pé no, Yorùbá are owing me money. Àwa ní okay, it's the same people, but we are going to change the name. Bá ṣe change the name yẹn, báyìí sọ pé on the 5th of August a máa launch radio yẹn. Àwa launch radio yẹn jọ náà. So àwọn tó ń ṣẹnu oríṣiríṣi, tó ń sọ oríṣiríṣi, ẹlòmíì ò mọ kọ́kọ́ nípa rédíò yẹn, ó kàn ń jambla ẹnu ni. And ẹlòmíì dẹ́ lò gimmick yẹn nítorí pé wọ́n break Yorùbá Nation. So wọ́n wá lo yẹn as an attack láti lè máa attack ẹni tó ṣe, ẹni tó rò tó mọ̀ kọ́kọ́ nípa ẹ̀. Now, ṣé ní rédíò tẹ wò yìí, the first day tí mo ṣe meeting pẹ̀lú bàbá Ilé Ifẹ̀ láti sọ̀rọ̀ nípa rédíò yìí, torí bàbá béèrè pé kí la lè ṣe tí rédíò wa máa fi dé grassroots. Mo ní bàbá, tá bá ṣe rédíò tá à ń fún àwọn èèyàn tó wà ní grassroots, tí wọ́n dẹ̀ máa gbọ́, tó wọ́n bá ní internet. Ṣọ̀kẹ́ internet yẹn ló máa ń fa wàhálà, network máa break down, wọn ò ní gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. But tó bá ní rédíò nílé, wọn á tune ẹ̀. Àwa jókòó, àwa wò pé kí la lè offer community wa. Rédíò yẹn, ó lè ṣe nǹkan márùn-ún. Ó ní fluorescent light, ó lè charge mobile phone, ẹ ní láti fi iná charge ẹ, dẹ́gbà gbé síta, á charge.
Ó dẹ̀ níbi tẹ́lẹ̀ fi USB key sí i, ó ní Bluetooth. So àwọn nǹkan tó ní nìyẹn. So ó ní different Ó ti wá ní rédíò, ó ní FM, ó ní shortwave, ó ní AM.
Ó tún wá ní rédíò.
So àwọn nǹkan tó ní nìyẹn. So kò sí pé, ah, ó dáa, tí n bá tiẹ̀ gbọ́ shortwave, ó sì mo lè gbọ́ FM.
FM.
So ó useful, ó dẹ̀ useful fún student tó ń kàwé, nítorí ẹ lè plug ẹ lè tan iná fluorescent yẹn kẹ́ fi ríran lulẹ̀. Àwọn màmá wa tó ń jágbàlagbà tó yẹ pé lóru wọ́n jí, wọ́n fẹ́ lọ tọ̀, wọ́n lè tan as torchlight kán fi Ẹ̀kọ́ fi ríran lọ.
Wọ́n fi ríran lọ.
So it has a lot of package.
Tóòrùn ò bá ràn.
So àwa ṣe rédíò yẹn.
Bátìrì ń bẹ ńbẹ̀.
Yà tóòrùn bá ràn, tẹ bá níná, ẹ lè charge ẹ pẹ̀lú ẹ̀. Ó tún ní backup battery. Ẹ lè ra battery lọ́dọ̀ àwọn tí bí kẹ́ fi battery sí kó dẹ̀ ṣiṣẹ́. So it's a very good radio and ó tún wà digital. Tẹ bá fi sí short wave, tẹ ẹ bá tẹ mọ̀ pé short wave, á sọ̀rọ̀ pé you are now in short wave. Ṣe rí nǹkan tó ṣe? So èèyàn tó bá yẹ pé kò ríran, ó lè lo rédíò yẹn. Tó bá ti ń tune ẹ̀, tó bá ti dé, á sọ bí tẹ́ wà, tó dẹ̀ máa fi máa ṣiṣẹ́. So ó useful gan. So the radio is very useful to us and not to even to our generation tó lè lò ó. So and tẹ́ bá wò ó, lẹ́yìn Awólọ́wọ̀ tó ń ṣe rédíò tó ń pè ní Radio Vision, Yorùbá ló tún ṣe rédíò. Kò tí ì sí anybody tó ṣe rédíò, kò tí ì sí anybody tó ṣe rédíò ní Nàìjíríà tó produce rédíò tiẹ̀, tí wọ́n ta rédíò ẹ̀. Yorùbá ní àkọ́kọ́, and Yorùbá is always the first láti ṣe rédíò. We are pioneer, we are champion in everything all over the world. The best surgeon is Yoruba. So we are the second Jewish people in the world. That is why wọn ò fẹ́ kí Yorùbá kó strive, because Ọlọ́run fún wa ní ìmọ̀ àti òye láti ṣe nǹkan. So automatically wọ́n máa antagonize wa, wọn ò ní fẹ́ ká dìde, wọ́n máa bà so many things jẹ́. Ṣùgbọ́n àwọn Yorùbá máa ń sọ pé ènìyàn láṣọ èèyàn. Gbogbo nǹkan tá à ń ṣe, without we sitting down, a tree can never make a forest. Máa ń sọ fún àwọn èèyàn, kò sí bá ṣe fẹ́ ṣe bá ṣe bá ṣe. A tún ní tẹlifíṣàn náà pẹ̀lú ẹ̀ packaging yẹn. We have a TV, a ní stick. Stick yẹn òun ní the digital tó ṣẹlẹ̀. Ẹ lè fi wo Yorùbá Nation TV ní níbí. Tẹ́ bá fẹ́ travel, tẹ́ bá mú stick yẹn dání, ẹ lè dé hotel ibi tẹ́ lodge sí, kẹ́ plug ẹ lẹ́yìn tẹlifíṣàn, kẹ́ ẹ máa wo Yorùbá Nation. Ẹ nídìí antenna, ayé antenna ti lọ. Tẹlifíṣàn tẹ̀ ń wò ń bì, wọ́n sọ fún yín pé DSTV old school ni o. New school ti ṣẹlẹ̀. New school ti wà ń sìn. Lórí stick yẹn, ẹ lè wo 5,000 channel and Yorùbá Nation TV ó wà nù Ẹ̀ already, àti plan test nínú ẹ̀.
Ó ti wà ńbẹ̀.
So kẹ́ wá wo vision ta ní, kò dẹ̀ dúró síbẹ̀. Tá bá gba òmìnira, the Yorùbá Nation will be like FRCN ta ní. Àwọn tó champion ẹ̀, àwọn tó wà nídìí ẹ̀ náà, àwọn náà ló máa head ibẹ̀ yẹn.
Nílùú kọ̀ọ̀kan.
Nílùú kọ̀ọ̀kan, bí bọ́dà wa ṣe wà ń sìn, àwọn ló máa head ibẹ̀ yẹn. So is a and tá bá wá gba Yorùbá Nation, Yorùbá Nation Our radio will be the first digital radio in Africa, because digital radio ti dé.
independent.
Digital radio yẹn pé tọmọlúkà bá ń ṣe rédíò, lórí rédíò tó wá gbé dání báyìí, ó máa máa show Ọmọlúkà, listen to Ọmọlúkà, telephone number, ó máa máa show lórí rédíò yẹn. Lórí ètò yẹn máa gbé dání is the digital radio. Ó dẹ̀ ti wà, wọ́n ti ń lò ní America, wọ́n dẹ̀ ti ń lò ní UK, wọ́n dẹ̀ ti ń lò ní Germany, but kò tí ì dé Africa. So à ń wo that will be our radio. So ó wà useful. Bẹ́ẹ̀ ṣe rí pé radio station wà ní Ìbàdàn sí, we have about almost 30, 27 radio station tó wà ní Ìbàdàn. Tá bá launch digital, ẹ lè ní 1,000 radio station ní Ìbàdàn tó jẹ́ bẹ̀rẹ̀, wọn ò dẹ̀ ní súnmọ́ra wọn. Ó dẹ̀ máa clean ju radio station kan ní dẹ̀. Wọn ò dẹ̀ nílò transmitter tó ń lò yìí. A máa change, ó máa change ni. Wọ́n kàn máa ní antenna ni, wọ́n á kàn zoom síbi tí major antenna wà, á dẹ̀ pick láti ibẹ̀ yẹn.
So digital ni, we are living in digital world. Nǹkan ti yàtọ̀.
Nǹkan ti yàtọ̀.
Nǹkan ti yàtọ̀. Wọn fún aláyè, wọ́n screw Yorùbá down because àbá ti go far, àbá ti go far jù báyìí lọ, because kò sọ́mọ Yorùbá tó ní ọpọlọ tó fi ń ṣe so many things. But nígbà tó jẹ́ pé nǹkan tó ń ṣe fún wa, àráyè excel, àráyè ṣe nǹkan kan. Kí n má parọ́ fún yín, ṣé ẹ rí Facebook tá à ń lò, ṣèbí èèyàn kan ló jókòó tó ṣe? Ó dàbí ilé tá à ń yá o, à ń yálégbé ni o.
Ayálégbé.
Ó lè kick wa anytime, kókò block wa.
Bẹ́ẹ̀ni, gbogbo ara ní gbogbo Áfíríkà bí yóò.
Ṣùgbọ́n Yorùbá Nation ní app tiẹ̀ bíi Facebook. Tèwọ́ ló wà bíi, ó dàbí Facebook sà, chat wà nù ẹ̀, ẹ lè chat. Tọmọlúkà bá decide pé àwọn fẹ́ ní channel nínú app yẹn, á create space fún un, á dẹ̀ máa ṣe program. Àwọn yẹn lè máa gbọ́ wọn lórí Yorùbá Nation, wọn ò ní láti lọ sí anywhere. Àwọn yẹn lè máa wo chat yẹn, wọ́n tún máa contribute bí Facebook ṣe rí. Ṣùgbọ́n Yorùbá Nation ò ní kick brother Ọmọlúkà sí kúrò ń bẹ̀ náà because tiwa ni. But Facebook lè kick wọn kúrò ń bẹ̀ anytime.
Bẹ́ẹ̀ni, ní ìjọba Amẹ́ríkà.
The same thing pẹ̀lú YouTube náà, because àwọn fi ń pawó ni. Wọ́n kàn lè jókòó báyìí, wọ́n ní ká bàbá yìí, ó jẹ́ àpò ti ní so many audience jù, ẹ jẹ́ ká kàn break ẹ ni, a kàn break ẹ bẹ́ẹ̀, kò sí ilé wọn ni.
Wọ́n ṣe fún ọ lórí Facebook náà.
Àwọn náà nílé, bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú àwọn audience.
Ó dàbí èèyàn tó wá báyọ̀ gbélé, ẹ wá rí pé ó wù á, ẹ kàn pé ẹ like ẹ, ẹ lè gbé ẹrù ẹ síta, kẹ palẹ̀kùn yín dé, ẹ jọ máa lọ bí òun ẹ rí náà, mo ṣáà ti try.
Wọ́n ló jáde ilé ẹ̀.
Àwọn náà ní nǹkan wọn. The leadership forum, wọ́n try, ṣùgbọ́n kò rí sí. Àwọn míì wà tó ń bẹ̀rẹ̀ pẹ̀lú wa, ṣùgbọ́n ìwà wọn ló lé wọn kúrò. Ṣùgbọ́n àdúpẹ́ bọ́lọ́hún ṣe dá wa. Àdẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn elder wa, bàbá Gẹ́gẹ́ àtàwọn bàbá ẹ kílókọ̀, bàbá Johnson, bàbá Ọmọjọlá, gbogbo àwọn àgbàlagbà tó wà nínú kínní.
Ọmọjọlá.
Then àdẹ̀dúpẹ́ lọ́wọ́ àwọn obìnrin náà. Àwọn obìnrin náà wà láàrin wa tó jẹ́ pé tó bá ní kí wọ́n dá sísì, àwọn náà máa dìde, wọ́n máa dá owó. Àgbà kọ́kọ́, mi ò gba salary náà, mi ò gbà wọ́n kọ́bọ̀ náà ẹ̀. Mo níṣẹ́ tí mo bàbá àwa ní mọ́tò tẹ́nìkan ń pè mí, mo ní ẹnjìníà mi tí mo béèrè pé iṣẹ́ tó fẹ́ gbé fún mi.
Ẹni 4.1 million.
Bẹ́ẹ̀ ni, ṣe get mi sí? So kò í ṣe pé bóyá ó ní kankan tí mo fẹ́ make bíbá, but I am fighting for that freedom. Let us have the freedom. Kàní ṣe lọ́wọ́ gbogbo yín tẹ́ jókòó sáà, tẹ́ jẹ́ ká máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sílé. Ẹlòmíì ti ṣépè pé òun ní padà sílẹ̀ Yorùbá mọ́ tí tóun máa fi kú, tó dẹ̀ ń gbé ní diaspora. Ṣùgbọ́n program tẹ́ ń ṣe lẹ́jọ́ kó mọ̀ pé ah, àwọn èèyàn sì ń gbé ní ilẹ̀ Yorùbá, because tó ń bá rí yín, wọ́n ní believe pé àwọn èèyàn wà nílẹ̀ Yorùbá. Nǹkan tí wọ́n ń rí òun ló prompt wọn sọ pé, ah, máa padà sílùú mi. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, inú mi dẹ̀ dúpẹ́ wá. So I'm very grateful.
App yẹn ti wà nílẹ̀ app tẹ̀sán lórí app.
App yẹn ti wà nílẹ̀ tipẹ́tipẹ́.
Kí lórúkọ ẹ̀?
It's called Yorùbá Nation. Tó bá type Yorùbá Nation, ẹ máa rí bẹ́ẹ̀, ó ti wà yá.
Lórí Play Store.
Lórí Play Store, ó wà lórí, yá, ó wà lórí Play Store, yá, Yorùbá Nation. Tẹ́ bá tap, ó máa sọ fún yín pé ẹ káàbọ̀. Tó yẹ kó ọ̀sán lẹ́wà ní ẹ káàbọ̀, ẹ káàsán ló máa sọ fún yín, ẹ kálẹ́. App yẹn wà ń bẹ́ẹ̀. So lórí app yẹn, you can watch our TV and you can listen to the radio. So if you want to have atúní store nú ẹ̀, táwọn yẹn bá fẹ́ wọ́n, bóyá ẹlòmíì ní shop, ó fẹ́ polówó ẹ̀, ó lè fi stop ẹ̀ shop ẹ̀ sínú ẹ̀. So téèyàn bá lọ síbẹ̀, tó bá click ẹ̀, á gbé lọ sí link ẹ̀. So ó lè lọ sọ pé ṣe ní nǹkan báyìí, ṣe ní nǹkan báyìí, á lè respond. Then I need so many things, traditional things, èèyàn fẹ́ showcase ẹ̀. So tó bá fẹ́ ṣe event nsìn, ẹ lè ṣe.
Facebook yẹn.
Eh?
Wọ́n ní ìtẹ̀sọ bíi ti Facebook yẹn, wọ́n ní ó ti wà nílẹ̀. Ìtẹ̀sọ tẹ́lẹ̀ bí wọ́n pa àwọn Facebook tẹ́ pa àwọn náà lè ṣe tọ̀dọ̀ tí wọ́n ní.
Bẹ́ẹ̀ ni, ó wà nú ẹ̀. It's all built up. It's a seven star app. Just like Facebook, kò sí yàtọ̀ pẹ̀lú Facebook. Nǹkan tí Facebook bá ṣe, a lè ṣe. Tẹ́ bá lọ síbẹ̀, chat room, ẹ máa rí àwọn èèyàn tó ti ń kíyàn bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ti máa wọ bẹ̀ báwọn.
Èmi bẹ̀ náà.
Ẹ máa rí àwọn èèyàn tó ń kíyàn, ẹ máa bá yẹn wọn chat pé àgbàdo Yorùbá Nation o, kìíní kan kìíní. It's the same thing because developer ni wá. Ṣe get me, sir?
Ẹ já wọnú
Ẹ ṣé gan.
Ẹ bá pàtó fún bàbá wa. Ẹ jọ̀ọ́, ká tó wọnú ìpàdé, ká tó wọnú ìpàdé, mo fẹ́ fi àsìkò yìí Pẹ̀lú àṣẹ látọ̀dọ̀ bàbá wa tó ń jẹ́ ààrẹ wa, àwa Home Base Media, àlàyé tẹ́ ẹ ṣe yìí, okùn gidi lẹ tú lọ́rùn gbogbo wa o.
Àwọn Yorùbá ń tẹ̀.
Okùn gidi lẹ tú lọ́rùn gbogbo wa.
Ẹ jókòó sá, ẹ jókòó.
Ẹ̀yin ẹ jókòó, daddy mi. Bàbá wa Ayọ̀, ìdí tí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni pé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rédíò, bàbá yan committee mẹ́rin nígbà yẹn, which I am one of them. Wọ́n yan bàbá Adéníran as the chairman of the committee, wọ́n yan Kóìkí, wọ́n yàn mí àti one person, mi ìrántí orúkọ ẹ̀, bí a Maxwell náà orúkọ ẹ̀, àjọ wà pa nínú committee yẹn ni. But nígbà tó débi tí ó ti di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo bàbá, ọ̀rọ̀ yẹn bá yàn lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. But ìyẹn kọ́ la fẹ́ sọ lénìí. Ṣé wọ́n àlàyé tó jáde? Torí mo rántí pé mo béèrè nígbà yẹn pé kí ló ṣẹlẹ̀ nípa rédíò, torí àwọn incident kan ṣẹlẹ̀. First meeting tó kọ́kọ́ pè tó yẹ ká ṣe nífẹ̀ẹ́ nígbà yẹn, meeting yẹn mò ń lọ ni mo l'accident lọ́nà, so mi ìwà lè lọ sí meeting yẹn mọ́. Meeting yẹn, accident mo ní yẹn gba odidi oṣù kan lọ́wọ́ mi. Ṣùgbọ́n nǹkan tẹ́mi kàn fẹ́ mú jáde ni pé mo béèrè nígbà yẹn, kí ló ṣẹlẹ̀ sọ̀rọ̀ rédíò tí wọ́n fi ń pariwo ọ̀rọ̀ rédíò? Wọ́n sọ ọ̀rọ̀ kan fún mi pé ẹni tí wọ́n gbé rédíò fún ló kówó rédíò jẹ. Ṣáàdà mọ̀ pé mi ò dẹ̀ tí mọ̀ yín, mi ì mọ̀ yín. Ó ṣeé ṣe kẹ́yìn tí máa mọ̀ mí nígbà yẹn, ṣùgbọ́n èmi ò mọ̀ yín. Mo ṣáà gbọ́ orúkọ pé wọ́n ní ẹnìkan jẹ́ Kókà, pé òun ni wọ́n gbé rédíò fún, òun ló kówó jẹ.
Bóyá òun ló jẹ́ kíkú wọn tóbi.
Ó ṣeé ṣe. So ṣùgbọ́n èèyàn ọmọ Yorùbá, inú mi dùn fún nǹkan tí bàbá wa Kókà tí wọ́n sọ jáde lénìí, torí tí wọ́n bá ṣe àlàyé, ọ̀pọ̀lọpọ̀ wa láti sọnù nítorí ọ̀rọ̀ rédíò yìí.
Ẹ bá ń ẹ bá ń pàtẹ́wọ́ fọ́mọlúkà.
Kì í ṣe okùn díẹ̀ lẹ́tú lọ́rùn wa o. Kì í ṣe okùn díẹ̀ lẹ́tú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ fi ra yín lọ́kàn balẹ̀. Rédíò wa nígbà yẹn tí wọ́n sọ pé kó jẹ, wọn ò kó jẹ. Ó dàbí wọ́n pè kankan ní maintenance. Rédíò tẹ́ ẹ ṣe, ẹ ṣe ẹgbèsè, àbí kò sọ pé o ra mọ́tò, o wá gbé mọ́tò yẹn sílẹ̀, o ò repo sínú ẹ̀, o ò ra ẹ́ńjì ẹ̀ sínú ẹ̀, o ò ra táyà sí, báwo ló ṣe fẹ́ rìn? Kódà bó bá ra táyà sí tó repo sí, ó ṣeé ṣe kó jẹ́ pé láàrin oṣù kan, oṣù 6 tàbọ́dún kan, o gbọ́dọ̀ tún change oil, kó change táyà, kó change àwọn other things. Yẹn ní maintenance. Rédíò yẹn wà ńbẹ̀, kò bàjẹ́, owó ò sọnù. Wọ́n build díẹ̀ gẹ́gẹ́ bí owó tí wọ́n gbà, wọ́n fi ṣiṣẹ́ yẹn. Àlàyé tán ṣe nìyẹn. Ńgbà tán dẹ̀ ṣiṣẹ́ òun tán, maintenance yẹ ni ó yẹ kó wáyé làwọn èèyàn wa ò ṣe ń gbà yẹn, torí àwọn èdè àìyedè tó ti wáyé nínú ọ̀rọ̀ Yorùbá Nation, òun ló wá fa ìfàsẹ́yìn bá rédíò yẹn. Àlàyé tí àwọn bàbá wa Kókà tán wá ṣe ń sìn nìyẹn. Ńgbà tó dẹ̀ ti rí pórí bẹ́ẹ̀ làwọn náà ṣe wá dìde pẹ̀lú àtìlẹ́yìn bàbá wa Gẹ́gẹ́ Ojú, bàbá Ọmọjọ́lá àtàwọn àgbààgbà míì tán jọ kóra jọ.
Dr.
Johnson and so on, màmá wa Ọbáfẹ́mi.
Madam Ọbáfẹ́mi.
So gbogbo wọn wá kóra jọ, àwọn yìí ni wọ́n ń contribute tó fi rí i pé rédíò ìgbọ́dọ̀ padà dìde. Maintenance tí wọn ò lè san yẹn, gbèsè yẹn ti wà ńlẹ̀, gbogbo ẹ̀ náà papọ̀ tán san papọ̀ báyìí, àti ti lọ́wọ́lọ́wọ́ àti ti tẹ́lẹ̀.
Ẹ bá wa pàtẹ́wọ́ fún wọn.
Gbogbo ẹ̀ náà san. So a dúpẹ́ lọ́wọ́ yín sàrò ló kọ gbogbo àwa Home Base Media, a sọ pé ẹ ṣé o, thank you. So ẹ já wọnú main.
Ẹ ká kọ Yorùbá national anthem.
Kò ní gbé wa mì tábìlì òmìnira. Ìran Yorùbá á dolómìnira. Gbogbo ìran tí àwọn bàbá wa tó fẹ́ràn Yorùbá ti rí nípa orílẹ̀-èdè Yorùbá yóò wá sí ìmúṣẹ o. Àwọn tó wà lọ́nà jìnjìn lókèrè ré àkí wọn. Àwọn bàbá mi àtàwọn ìyá mi tí wọ́n jókòó, gbogbo yín iná ni àkí àmọ̀rírì yín. Ohun ńlá kan là mú wá lónìí, ìtẹ̀síwájú sì ni. Sẹ́yìn náà mọ̀ wípé ají ṣe bí Yorùbá láàrí, Yorùbá
Yorùbá ò ní ṣe bí ẹnì kankan.
Ìran wa sì ní kò dúró sójú kan, ó ń gbòòrò sí ni. Tá a bá wá péjọpọ̀ báyìí, tá à ń wúre lọ́wọ́, tóbi bá wọlé, ẹsẹ̀ rẹ̀ ló mú wọlé, ìtura ni. Kó tún wá má jòbí lásán, kó jóbi tó níbejì, ìbejì wá wọ́n bọ̀, ìyó òmìnira ni ẹ. Gbogbo wa lọ́wọ́ wa ọ̀tẹ̀. Ọlátúndé Ọmọláwuyì Ògúnníran ló kọ́ mi. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ẹ wà ní yàrá yìí, tẹ́ ẹ wà lórí ètò yìí, a kí yín o. Ẹ ní tẹnugbó bí ọwọ́. Iwájú báyìí lọ́pàá ẹ̀bì tì í ré sí, iwájú lẹ́mọ̀ lọ o, òkè lẹ́mú ru sí òkè.
Òkè òkè ìran Yorùbá ò máa lọ láṣẹ Elédùmarè. Mo kí àwọn bàbá mi lọ́tùn lósì. Bàbá wa, mo kí yín o. Ó tiẹ̀ yẹ kí n kọ́kọ́ kí gbogbo wa pé àlàáfíà Jésù kó máa bá wa gbé o. Lọ́lá iná àti iná. Eriwo ya o. Mo ti rí ẹ̀ka tó jọ ní ọ̀rẹ́ mi ni ìlú amọ̀kídé wọn máa ń di eégún. Àwọn náà sì ní ọbaláwo ni wọ́n yóò mọ̀ ju wa sí. Mo kí gbogbo àwọn ìyá wa, Dr. Coker, ẹ kú ìjókòó. Ibi tí ẹ̀ ń bá a lọ, ibi rere ni ọjà sí.
Àmín àṣẹ.
Ìyá wa náà tí wọ́n wà lórí ìjókòó, mo kí ẹ̀yin náà, yóò mọ̀ ju yín sí. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ọ̀gá mi, mo kí yín. Gbogbo àwọn tó wà ní òkè òkun, mo kí gbogbo yín o. Gbogbo yín pátápátá ìlà kàn sí. Alàgbà Ṣẹ́gun Akọ́mọlédè àti bàbá wa Ọmọjọlá, gbogbo yín pátápátá. Ìyá wa Ẹ́lì Ọbáfẹ́mi, mo kí ẹ̀yin náà o. Ẹ kú gbádùn, ẹ kú ìjókòó o, ẹ kú fọmọnìyàn ṣe, ojú òní tì yín o. Bàbá wa Ọmọjọlá rẹ ṣe ń dà, mo kí yín, ẹ ṣé. Alàgbà Ṣẹ́gun Akọ́mọlédè, mo kí ẹ̀yin náà, iwájú lẹ́ẹ̀ máa lọ. Bàbá wa, bàbá Orísun, Orísun yín, Mr. Akap, mo kí yín, iwájú lẹ́ẹ̀ máa lọ láṣẹ Èdùmàrè. Etí tẹ́ fi ń gbọ́ wa, etí náà ò ní di o. Gbogbo ẹ̀yin yòókù tí mi ò mọ orúkọ yín lọ jùjùjù, ẹ má bínú o. Eégún mọ ni, èèyàn ní ọ̀mọ́. Mo kí gbogbo yín. Àwa fẹ́ bọ́ sórí ètò lákọ̀tun. Á ti gbogbo ẹ̀ pápápá bí àwọn bàbá oníṣọ̀nà ni. Tẹ́ ẹ rí, a ti ń gbé àwọn ìgbésẹ̀ kan, ìran Yorùbá sì ti ń lọ síbi gíga. Bó ẹ ti mọ̀ wá pé àwa ò kí ń héèrà tí ọba ti lọ́mọ nú. A ti ń lọ síbi gíga díẹ̀díẹ̀. Ìran Yorùbá tún ti dáwọ́lé nǹkan mèremère kan tí ń ṣe rédíò. Tẹ́ ẹ rí rédíò yìí, wọ́n jí gbé lọ́wọ́ wa nígbà kan ni, gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé fún wa. Ṣùgbọ́n Olódùmarè ti wò wá sí láàánú, ó ti gbà á padà lọ́wọ́ wa. Mo kàn ṣàkíyèsí nǹkan kan pé àwọn atiláwí, bí wọ́n bá wà nínú holẹ̀, wọn ò ní rédíò kékeré lọ́wọ́ tí wọ́n ń gbé kiri. Bí wọ́n wà lórí ọ̀kadà tí wọ́n ń gbé yín lọ, wọn ò ní rédíò kékeré tí wọ́n ń gbé kiri. Kò sì sí kankan nú wọn tí ń gbọ́ àwọn rédíò ilẹ̀ Yorùbá. Rédíò wọn ni wọ́n máa ń gbọ́. Àṣé bẹ́ẹ̀ ni wọ́n ti ń bára wọn sọ̀rọ̀ tí wọ́n fi mọ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Tí bá ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n ti bára wọn sọ. Wọ́n gbà Yorùbá náà ti wá ní rédíò báyìí ní ìsìn, igba ọwọ́ ìlẹ̀kẹ̀ fi tìlé. Mo rò pé gbogbo nǹkan tó yẹ ká jíròrò lé lórí nù pé bóò ni ó ṣe fọ́n káàkiri, bóò ni ó ṣe débù àti òró ilẹ̀ Yorùbá tí gbogbo wa ó fi láǹfààní sí. Èmi kọ́ ni wọ́n máa sọ̀rọ̀. Àwọn bàbá bàbá, àwọn ìyá ìyá tí wọ́n wà lórí ètò yìí, gbogbo wọn náà láàjọ ṣe àpérò lórí rẹ̀ tí a fi lọ síwájú lórí ọ̀rọ̀ Yorùbá Nation Radio TV. Yóò ju wa ṣe o. Mo fẹ́ fi àsìkò yìí pé bàbá wa Gẹ́gẹ́ Olú kí wọ́n bá wa sọ̀rọ̀ díẹ̀ àbí kó tó di wípé àwọn tó wà ní òkè òkun, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní bọ́ sí. Ọ̀rọ̀ rédíò ló ti délẹ̀ yìí, bàbá wa. Ẹ̀yin ẹ ṣàlàyé díẹ̀ fún wa ibi tí iṣẹ́ dé dúró báyìí lórí ọ̀rọ̀ rédíò Yorùbá.
Ẹ ṣeun. Mo kí gbogbo ilé pátápátá, mo sì kí gbogbo àwọn ẹlẹgbẹ́ mi lókè òkun tí mi ò ní dárúkọ wọn lọ́kọ̀ọ̀kan tí wọ́n rán mi náà. Àwọn ni mo ṣe aṣojú wọn síbí gẹ́gẹ́ bí ẹni tó wà nílé tí wọ́n fọkàn tán. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìbẹ̀rẹ̀ rédíò yìí, Ọlọ́run jẹ́ kó yọrí. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ń kó owó lẹ̀ pé a gbúdọ̀ ṣe é. Gẹ́gẹ́ bí Dr. Coker ṣe sọ̀rọ̀, òtítọ́ ni, ìrìn àjò yìí ó bẹ̀rẹ̀ wẹ́rẹ́, torí pé nígbà tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, mo bẹ̀rẹ̀ sí jókòó ronú, màá dá nìkan ronú, kò sẹ́ni tí mo lè bá sọ. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run wá ṣe tí Olúṣẹ́gun
Akọ́mọlédè.
Akọ́mọlédè Johnson Wọ́n láti.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ káwọn tó ń sọ̀rọ̀ lẹ́yìn mute, ẹ jọ̀ọ́.
So adúpẹ́, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nígbà tá a bẹ̀ sí mú àdé àyẹn wá, inú mi dùn pé wọ́n gba nǹkan tí mo wí. Àdẹ̀wá bẹ̀rẹ̀ ẹ̀. Inú ìrìn àjò yìí láti bẹ̀rẹ̀ sí ní jíròrò. Wọ́n bá sọ̀rọ̀ ńgbà mìíràn, wá ní, "Bàbá, kí láti ṣe lé màálé mi?" Mo wà lé. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà tí a wá sọ̀rọ̀ pé báwo la ṣe lè ṣe awareness, àti ṣe rally, àti ṣe gbogbo ẹ̀, síbẹ̀síbẹ̀ náà iná lé wa kiri. Mo wá wò pé kí la lè ṣe. Lóòótọ́, láàrin wa lẹnìkan ti mú ọ̀ràn wá pé rédíò tí wọ́n ṣe tì yẹn, báwo la ṣe máa rí tá a lè ṣe? Wọ́n ní tó bá jẹ́ yẹn ni, ẹ fún mi lọ́jọ́ kan. Láàrin ọjọ́ kan yẹn ni mo pe Kókà, mo bá discuss. Ó ní, "Ah, bàbá, ẹni tó mú òun mọ̀ mí, òun ò lè purọ́ fún mi, òun ò fẹ́ ṣe mọ́ láyéláyé." Mo lẹ́ẹ̀ ṣe, ó fẹ́ ọkọ̀ wá ṣe nítorí onífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ni. Ó dẹ̀ gbà fún mi. Mo dẹ̀ dúpẹ́, mo gbàdúrà lágbára Ọlọ́run, gbogbo ogun tó bá gbé tì í, Ọlọ́run yóò mú borí ẹ̀. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìta ibi tá a wá dé báyìí, à ń náwó, wọ́n ń náwó lórí ẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé tá a bá stop láti ṣe subscription yẹn, kí ló tún máa ṣẹlẹ̀ sí?
A tún stop.
Tí ò bá ti sí engine oil nínú mọ́tò, tí ò sí petrol, kí ló máa ṣẹlẹ̀?
Ọmọ àdúgbò ni.
Mọ́tò yà brake. Àwa wá bẹ gbogbo, kì í ṣe yóò àwa leadership from tá a plan rẹ̀ pẹ̀lú Kókà tá a dẹ̀ ṣe débì yìí. A ṣe nítorí pé ká lè jèrè, a ṣe nítorí pé ká fi ṣe tara wa. Rédíò yìí belong sí gbogbo ẹni tó bá pera ẹ̀ lọ́mọ Yorùbá.
Yorùbá.
Ìdí tí mo fi rí nígbà yẹn ni pé torí pé òye tó yé mi nígbà ayé Awólọ́wọ̀, redivision wà. Ẹ rí mọ̀ pé ààrí rédíò míì ìgbà tó ti gbé lọ lọ́wọ́ wa, tọ́nà wa bá wa ṣe léyìí. Ohun tẹ́mi kàn fẹ́ sọ ni pé kí gbogbo wa ó jọ wá gbárùkù tí ká tọ̀ sọ́nà kan, kí rédíò yìí má dúró. Then a nídìí tó owó bá wà, tí wọ́n bá kówó lẹ̀, tí irú eléyìí tá a ti fi ṣe T-shirt sẹ́yìn, tá a ti ṣe gbogbo ẹ̀. Ó dàbẹ́ ni pé nígbà yẹn, ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ yìí náà lẹ sọ̀rọ̀ tí wọ́n mówó wá. Tí rédíò yìí bá dé ní state kọ̀ọ̀kan, tí wọ́n bá rí 10,000 ní state kọ̀ọ̀kan, mi rò pé ó kárí state kọ̀ọ̀kan. Ṣó kárí ẹ̀?
Ní rédíò?
Ẹ̀.
Kò kárí.
Kò kárí, kò tẹ̀ débi kankan.
So nítorí náà, àwa wá fẹ́ bẹ ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn tó náwó yìí, mo kí wọn, mi ní dárúkọ ẹnikẹ́ni torí bí a bá dárúkọ, àmọ́ ibi tẹ́ máa gbede. Ṣùgbọ́n àwọn tó ná owó yìí, wọ́n try pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run. Wọn ò dẹ̀ fi mí ṣe ọmọdé tí n bá ti sọ pé báyìí ní kẹjá ṣe. Nínú ìrìn àjò yìí ni wọ́n tún create another security. Ọlọ́run sì ràn wọ́n lọ́wọ́, wọ́n tún ná, tó sì jẹ́ pé a fẹ́ kí rédíò yìí kó kárí gbogbo ilé, torí pé orí oko ibòmíì, irú ìpa ọ̀bá yìí, ṣé wọ́n lè rí íńtánẹ́ẹ̀tì mẹ́?
Láíláí.
Èrú Ìjẹ̀ṣà iṣu, àwọn ìlú typical place tí àwọn èèyàn wà tí wọ́n ti lọ ń ṣiṣẹ́ yẹn, a máa tá a bá ti lè rí rédíò ìdébẹ̀. Ìmọ̀ràn tẹ́mi kàn fẹ́ mú ni pé ẹ̀yin media homeland, àwa la níṣẹ́ o. Gbogbo àwọn tó wà lókè òkun yẹn, wọ́n ràn wá lọ́wọ́ ni o, wọ́n bá wa ṣe ni o. Táwa bá múra sí i, tọ́lọ́run bá jẹ́ kí arówó ṣe rédíò yìí, tá a ṣe 100,000.
10 million, bàbá tiẹ̀ target.
Bàbá target 10 million. Tó bá rẹ́ni fún wa ní owó ṣe 10 million yẹn lónìí, kì í ṣe dídán pé ká ṣẹ̀ṣẹ̀ bá láǹtà. Tá a bá ṣe, tá a bá rí àwọn kówó lẹ̀ sí, tá a fi ṣe àti gba ilẹ̀ wa, torí pé gbogbo ibi tí ẹnì kọ̀ọ̀kan bá wà nínú oko, wàá máa gbọ́ níbẹ̀. Irun tí ẹ̀yin media tó wà ní bá dẹ̀ ti rí nílé, tẹ́ sọ sórí rédíò yẹn, ó máa dé grassroots.
Bẹ́ẹ̀ni, adébi tó tọ́.
Tí wọ́n bá ní wọ́n ṣe ń fẹ́ gbèyàn níbì kan o, wọ́n fẹ́ gbèyàn níbì kan o, tí wọ́n gbọ́, tẹ́yìn media tètè sọ sílé mi, tí sọ tó bá sọ orí rédíò yẹn ni wọ́n ti gbọ́ níbi tí rédíò bá dé. Ìyẹn ni target tí àwa leadership from tá a ronú sí pé òun ló máa jẹ́ campaign dé grassroots. A sì fẹ́ kẹ́nikẹ́ni ó bú ènìyàn lórí ẹ̀. Kò sí pé ẹnìkan má bú yàn. Ṣé ẹ rí ẹni tí ẹni tán bá ń bú ọ tó o sọ̀rọ̀, èébú òṣó sí yàn lára o, àbẹ́ èébú òṣó sí yàn lára? Mo ní policy kan tèmi: tó o bá ti bú mi pé mi ò lè, tó o bá ti wádìí mi mú ohun tí mo gbé lọ́wọ́ ẹ̀, wà wá mu jáde.
Tí o bá dẹ̀ ti lè mú jáde, àjẹpọ̀ ojú tì ọ́. So ẹ máa fẹ́ bẹ̀ yín, mo hold media ó la ṣe pè yín láti bá wa polongo rédíò yìí láti ìsìn lọ. Èmi gbà pé lágbára Ọlọ́run, before 2 weeks, rédíò máa dé lágbára Ọlọ́run. Ṣùgbọ́n kọ́lọ̀ kan ló wá wà bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ fún wa. Ẹ jẹ́ ká lọ lé báyìí. Iye tí state kọ̀ọ̀kan bá need ní rédíò yẹn, ká máa sanwó ẹ̀ síbi tí wọ́n bá mú account sí. So by that, tó bá ti dé, iye tó san ní state yẹn ló ṣe kí ni o?
Ló má gbà.
Ló má gbà. Kò sí pé ọkọ dé, wọn rí rédíò. So bá a bá ṣe múra sí fún pé kíkiri ṣe ló ṣe máa dé grass root. So a dẹ̀ fẹ́ kí rédíò yìí kó dé ilẹ̀ inú ilé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún idea tí Dr. Koka mú wa pé ká pe Homeland, ká bá wọn sọ̀rọ̀. Látìgbà náà, ó wá pè mí, a ní màá ní ṣíàmà ẹja ṣe. So gbogbo wa pátápátá la ní rédíò yìí o. Tó bá di ọ̀la tá a gbalẹ̀ wa tán, eléyìí tó bá wà lákùrẹ́, ó ti wà bẹ́ẹ̀, wọ́n mọ̀ ẹ́. Rédíò tá a bá gbà bẹ́ẹ̀, ilé Yorùbá ni. Ọ̀ní wá bù sọ pé wọn ò mọ̀ ẹ́, tàbí ẹni tó wà lẹ́kìtì, ẹni tó wà lábẹ́òkúta, tó wà níjẹ̀bú, gbogbo wa la ní rédíò. Rédíò yìí, ó belong sí ọmọ
Yorùbá.
Ẹ ṣeun bàbá wa, ẹ pẹ́ fún wa. Kó tó di wípé màá tún fi àyè gba ẹlòmíràn láti sọ̀rọ̀, màá fẹ́ kí bàbá wa Kókà káwọn náà bí ìṣẹ́jú péréte kí wọ́n tàn mọ́lẹ̀ sórí ọ̀rọ̀ Yorùbá Nation Radio TV àti rédíò gangan tí wọ́n ń gbé bọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n bá tàn mọ́lẹ̀ sí tán, tí wọ́n tún mẹ́nu bà ní àwọn ètò tọ̀rọ̀tọ̀ ní kárí rédíò, ọ̀tọ̀ ní ká gbọ́ rédíò. Ní tí a bá sì gbọ́ nínú rédíò ni ó sọ iṣẹ́ tí rédíò ń ṣe. Àhẹ̀yìn ò jẹ́ ti àwa sọ̀rọ̀sọ̀rọ̀ bọ́. Mo fẹ́ kí bàbá ni wọ́n o, onímọ̀ ìjìnlẹ̀ sì ni wọ́n nípa agbóhùnsáfẹ́fẹ́ àti àṣẹ rédíò. Wọn ni à ń kọ́ irú wa yìí ní iṣẹ́ yóò mọ̀jú yín sí o, bàbá wa. Ẹ bá wa sọ̀rọ̀, kẹ́ ẹ tàn mọ́lẹ̀ díẹ̀ sí fún wa lórí rédíò àti ìpinnu àti àfojúsùn yín lórí rédíò. Wọ́n ní ká lọ sí ìgbèríko. Ṣé ìgbèríko ni ká ti bẹ̀rẹ̀ ká máa mú wá sí ìgboro ni, àbí ìgboro ni ká ti bẹ̀rẹ̀ ká máa mú lọ sóko?
Ẹ ṣé pọ̀ sà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin bàbá mi àti ìyá mi, gbogbo ìtẹ́ péjọ bíbá ẹ̀ àtàwọn tó wò wá tilétilé, diaspora, mo dúpẹ́ lọ́wọ́ yín. Tí n bá ṣe, Ọlọ́run á lo ẹlòmíì, kò ń ṣagbára mi. So Ọlọ́run kàn lò mí ni. Tí n bá sí bẹ́ẹ̀, wọ́n á pẹ́ lòmíì. Ilé ayé ṣe rí nìyẹn. Ṣe rí rédíò yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé tó wà nínú, ẹ má bínú, Yorùbá mi ò dáadáa, tó wà nínú ẹ̀dọ̀ ọkàn mi láti ṣe. Torí ẹ̀ mo fi take ẹ̀, mo wà very passionate nípa rédíò yìí. Ṣé ní rédíò yìí, òun ló máa lead wa sí promise land. Nítorí pé tẹ bá rí, mo bá Angola rédíò náà ṣiṣẹ́, àwọn náà ja, wọ́n jàjà òmìnira náà. South Sudan, mo bá wọn ṣe rédíò wọn náà. Ṣé mọ̀ pé wọ́n dádì òkè níyì lé lọ níta. Tẹ bá padà àwọn pípọ̀ ìjọba sọ pé Dr. Coker, wọ́n máa ń wò mí bíi ẹni tó yẹ pé, ah, máa ní ó dà pé planet mi ló ti wá, torí nǹkan tá à ń ṣe fún wọn. Ṣe mọ̀, ẹlòmíì máa dìídì wá sí. There was a time, máa nǹkan wá láti Libya, Aláàjì kan ló introduce ẹ̀ sí mi. Àwọn fẹ́ jẹ́ kí Libya pín sọ́nà méjì, torí pé wọ́n wò pé side kan Saddam Hussein, but àwọn ò tẹ̀lé Saddam Hussein, àwọn fẹ́ pín, wọ́n sì ń fight, wọ́n dẹ̀ fẹ́ ṣe rédíò, wọ́n dẹ̀ wá ń díẹ̀ tó dẹ̀ fẹ́ ṣe rédíò. Ṣé ní rédíò yẹn, ó help wa lọ́pọ̀lọpọ̀, ó dé grassroots, àwọn ìyá wa, àwọn bàbá wa. Ṣé wọ́n pé tí nǹkan bá fẹ́ ṣẹlẹ̀ ńsìn, táwa ti mọ̀, tá bá sọ nínú rédíò, àwọn tó ń gbé nínú àwọn village wa, wọ́n ti gbọ́. Tó bá ní ẹ má jáde léni o, lọ́la níjọ́ Sunday, oríṣiríṣi máa ṣẹlẹ̀ o, olúkálùkù àjókòó ńlé. Ó better ju tá máa gbé placard lọ, tó máa pa wá, tó máa pa ọmọ Yorùbá, tó máa gún wọn. Kò sígbà tí Yorùbá Nation jáde tó hàn pa èèyàn méjì, èèyàn mẹ́ta, tẹ́ bá ṣàkíyèsí. Bọ̀ tó bá jẹ́ pé rédíò là ń gbọ́, A ti break information tó jẹ́ pé tó dẹ̀ máa go far fún wa láti wò pé, ah, nǹkan báyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ o. So rédíò yìí, ó jẹ́ pàtàkì sí nǹkan tá à ń ṣe. Tẹlifíṣàn dẹ̀ tẹ̀lé. Tẹlifíṣàn tí Yorùbá Nation máa ní, a máa ní to grassroots. Ẹ need láti subscribe sórí ẹ̀ láti wò ó. Ẹ dẹ̀ need láti lọ sí pé, ah, ọ DSTV ni. Tẹ́ bá ti ra decoder, kò ju ₦5,000 lọ àti test ẹ̀. Tẹ́ bá máa ṣàkíyèsí, ẹ máa gbọ́ about 5, 10 years ago, ẹ ń gbọ́ Oòduà Television Network, ó wà lórí táwọn èèyàn ti ń wò for free. Èmi náà ni mo ń ṣe, èmi mo ní television yẹn. Platform yẹn náà la fẹ́ fi Yorùbá Nation sí. So kò cover ó lè Nàìjíríà, ó cover the whole Africa. The time bomb ní tó bá ti bẹ̀rẹ̀ sí ma, but television yẹn, ẹ ní láti sọ pé a fẹ́ subscribe, ẹ jẹ́ ká wá owó ká lọ ra ẹ kè subscription. Rárá o, free ni, 24/7 lẹ́wọ̀n máa wò ó. So àwọn èèyàn tó wà ní South Africa, wọ́n máa wò wá, Togo. Nígbà tí íńtánẹ́ẹ̀tì ò tí ì wáyé, íńtánẹ́ẹ̀tì wà, but fóònù tí máa ṣe live stream, ta bẹ̀rẹ̀ sí máa run Oòduà Television Network lórí platform yẹn. That was about 2008. Ta bẹ̀rẹ̀ sí máa run ẹ̀. Àwọn èèyàn máa ń pè wá láti Congo, Egypt, kò síbi táwọn ọmọ Yorùbá ò sí o. Wọ́n dẹ̀ máa ń pè wá, wọ́n dẹ̀ máa ń gbọ́ wa. Ó dẹ̀ help àwọn ọmọ tó lọ sí Libya ńgbà yẹn. Àmọ́ iye charity tí mo ṣe, tá à ń send owó sáwọn tó wà ní Libya through the Yorùbá Oòduà Television Network o, tìbí Yorùbá Network nìyẹn. And we started, and Oòduà Network is the first Yorùbá satellite station to broadcast. Nígbà yẹn, àwọn èèyàn fẹ́ embrace ẹ̀rọ àwọn Arẹ́gbẹ́ṣọlá sọ pé wọ́n fẹ́ máa ṣe Yorùbá meeting káàkiri the whole world, so wọ́n fẹ́ embrace kìíní yẹn. Tẹ́ bá wo, I built so many radio stations ní Nàìjíríà. Tẹ́ bá gbọ́ Unique FM náà, mo build ẹ̀.
Solution.
You understand? There are so many ibi tẹ́ wà, mo build there. There are so many stations tí mo ti ṣe Nàìjíríà, worldwide, because foreign people ní máa ń bá ṣiṣẹ́. But what I'm saying is that ṣe rí rédíò yìí, ó máa help wa. Reason why fi help wa ni pé ẹ̀yin náà ní rédíò yìí wà lọ́wọ́ wọn, kò ń ṣọwọ́ mi sá, because I put the radio, mo ti build already. So ẹ̀yin lè máa ṣe program lórí ẹ̀, and everybody is entitled to the radio. It doesn't belong to anybody. It doesn't belong to anybody. Bó jẹ́ èèyàn 100 ló fẹ́ wá broadcast lẹ́nìí, I can't stop any one of them. Ó wà fún wọn láti broadcast. The radio is there. Tẹ́ bá fẹ́ broadcast lẹ́nìí, mo lè send yín ní link. Tẹ́ bá ti máa ẹ set up platform yẹn, ẹ ní láti kúrò nílé yín, ẹ broadcast lórí radio yẹn for life, tọ́lẹ̀ máa gbọ́ yín. Ṣẹ̀gẹ́ tì mí sà? So kò ah ní the technology ti lọ far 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 far. Màá bèrè pé tó bá ti ní laptop, ó ti tán, ẹ broadcast. Má dẹ̀ send link yẹn sínú ẹ̀. Tó bá tó time, á pick yín, ẹ dẹ̀ máa broadcast yín. So the radio is already there. A ti build, ó ti ní platform already, a ti mark out gbogbo platform. And nǹkan tí rédíò tún fi yàtọ̀ ni pé ẹ lè jam station wa, kò lágbára láti jam ẹ, because kò operate lórí auspices sí Nigerian Republic. Inú afẹ́fẹ́ ló wà, kò ní transmitter ẹ lọ shut down.
Wọn lè kọ́ tiẹ̀.
Ẹ lè kọ́ tẹ̀. Kò ní transmitter tó sọ pé ẹ jẹ́ ká lọ síbẹ̀ lọ yọ transmitter yẹn kúrò, kò ní o. Ta ló lè mú afẹ́fẹ́?
Kò sí.
Bó ṣe rí nìyẹn. As long tó hàn lè mú afẹ́fẹ́, àfi tó bá lè mú afẹ́fẹ́ o, kò lè mú rédíò yẹn dání. Kò sí nǹkan tẹ̀ lè ṣe sí. Bẹ́ẹ̀ náà ni satellite náà ṣe wà. Ẹ lè mú satellite, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mú, àfi tá a bá stop rédíò yẹn pé kó má ṣiṣẹ́. And even kò sí ìlú tó lè mú wa, wọn ò ní license láti mú wa. Even in Britain, wọn ò ní license láti mú wa, because rédíò yẹn, ibi tó ti ń operate, mi ò kàn lè fẹ́ sọ, but ó operate káàkiri àgbáyé. Ó wà all over the world. That is why èèyàn tó wà ní Canada, òyìnbó tó wà ní Canada, ó gbọ́ wa. Ó ní kí n fún un ní Hercules, òun gbọ́ Yorùbá Nation. Tábà mo lè ókùn náà fún yín. Ó ní òun gbọ́ Yorùbá Nation, ó tún record ẹ̀, ó tún play ẹ̀ fún mi lórí rédíò tó fi gbọ́.
Pé kí n gbọ́ òun lòún gbọ́ yìí o. So ìtẹ́ fún mọ̀ pé Ọlọ́run fẹ́ ká gba òmìnira wa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ti ṣetán.
Ìyá yìí ti pọ̀ jù.
Ṣùgbọ́n mo fẹ́ bẹ àwọn èèyàn kan tó ń fún bàbá lórúkọ tí ò tẹ̀ tọ́ mọ́ bàbá rárá rárá. Mo fẹ́ bẹ àwọn ọmọ Yorùbá, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ ń ṣe yẹn kò justify. Mo mọ̀ pé àwọn kan sanwó fún wọn o. Mo dẹ̀ mọ̀ pé àwọn kan dẹ̀ ń sọ fún wọn pé wọ́n ṣe nǹkan, ṣùgbọ́n wọ́n ṣépè fáwọn ọmọ ọmọ wọn lọ́jọ́ ọ̀la. Nǹkan tó dẹ̀ ń ṣe nìyẹn, wọn ò dẹ̀ mọ̀ pé kò dẹ̀ dáa. So mò ń bẹ gbogbo wa, àwọn ọmọ káàárọ̀ òjíire ilẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, àtàwọn tó wà ní diaspora, àwọn tó wà ní diaspora jọ ẹ la wicked jù, mi ò lè parọ́. Ẹ̀tanú ti pọ̀ jù. Ẹlòmíà gbọ́rọ̀, kò tiẹ̀ níwádìí, á kàn bẹ̀rẹ̀. Tẹ́ bá wo nǹkan tá à ń ṣe, kò justify fún wa rárá rárá. Ó jẹ́ ká jókòó, ká ronú pé ah ah, ẹ wá wò, tẹ́ bá ń jáde, ẹ rí àwọn ọmọ tó yẹ kó wà ní school, wọ́n dẹ̀ ń tọrọ owó, wọ́n máa ṣe báyìí, àwọn fẹ́ jẹun, kò sówó. Nǹkan tí Yorùbá ò ṣe tẹ́lẹ̀, à ń ṣe é. Àwọn ọmọ míì wọ́n ń kú torí pé wọ́n fi wọ́n ṣoògùn owó. Àwọn obìnrin míì wọ́n ń ṣe oríṣiríṣi nílẹ̀ Yorùbá. Ó jẹ́ kójú máa tì wá. Àwa ń bára wa jà, kò jẹ́ ká bára wa jà. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ̀yin lẹ ní iṣẹ́ tẹ̀ ń ṣe takuntakun nílùú yìí. Without you, we cannot survive. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Àwa tá a wà ń diaspora, à ń try, à ń try pé à ń fowó ránṣẹ́, but téèyàn lè ṣó lè pé igi kó fún lówó pé lọ bá mi bomi wá, kó lè dìde. Bẹ́ẹ̀ ni òun náà fi sọ pé ènìyàn láṣọ mi. So the TV is there. We are going to join the TV later, but a ti ń ṣe, a ti ń run ẹ̀, a ti ń ṣe test running.
Owó ní ò tí ì jẹ́.
So owó ló dá wa dúró, but a mọ̀ pé a máa dé promised land.
Bẹ́ẹ̀ni, ó kù díẹ̀.
Yes. Ṣẹ́rí gbogbo program tẹ́ bá ń ṣe lórí social media, à á play lórí satellite, á go to grassroots. Ṣe mọ̀ pé nǹkan táwọn àwọn tó lè rí íńtánẹ́ẹ̀tì fi wò ó, àwọn náà á wò ó lórí grassroots. Wọ́n wò ó because they don't need to subscribe, wọ́n ní láti wá owó láti sanwó. Tẹ́ bá wo other state, àwọn program kan wà, ṣe mọ̀ pé òfin wà lù yìí, ó ní àwọn ọ̀rọ̀ téèyàn gbọ́dọ̀ sọ lórí rédíò, wọ́n wá gbé e. Bọ̀ rédíò ta ní kò sófin bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ la fẹ́ sọ. We are talking about freedom
of Yorùbá people.
Of the Yoruba nation, the masses of the Yorubas, bá ṣe máa gba òmìnira wa. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló ní interest, but ẹlòmíì, nǹkan kan ló ka wọn láwọ́ kò tó máa sọ pé àwọn ò lè dìde.
Wọ́n láwọn ò lè sọ̀rọ̀.
Àwọn ò lè sọ̀rọ̀ because wọ́n lè kanga wọn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àbá tèèyàn jẹ́. Àwọn Yorùbá, we are very accommodating. The whole world, the Yorùbás are the most accommodating people. Òun lè fi rí pé tẹ́ bá jáde ní gbòòrò sìn, ẹ̀rẹ́ oríṣiríṣi nationality. Ibì kan máa wà tẹ́ máa lọ sí ilẹ̀ Ìgbò, ẹ̀ ní rí one single Yorùbá ń bẹ̀. Wọn nígbà fún wọn.
Wọ́n ti ń talẹ̀ fàlejò.
Àwọn Ìgbò ní ilẹ̀. Lánàá mò ń jáde tá à ń wá. Then a fẹ́ ní studio state by state nílẹ̀ Yorùbá táwọn èèyàn táwọn fi máa broadcast. Ẹ̀ ní láti rìn jìnnà. Ṣe get me, sir? So ẹ ní láti rìn jìnnà ká sọ pé àbálẹ̀ ṣe fẹ́ wọnú radio station kìíní kan. So àyè ti wà, a ti create platform yẹn, so a lè broadcast anytime. Ṣe gbọ́? So nǹkan tá à ń ṣe nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín.
Thank you.
Mo fẹ́ ṣí ààyè sílẹ̀ fún àwọn tó wà ní okùn. Ṣùgbọ́n alàgbà Ṣẹ́gun Akọ́mọlédè, ṣé ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́, tẹ́ bá lórí ọ̀fẹ́ àti máa gbọ́ mi, bóyá kẹ́ bá wa mú kíní yín títí dìgbà tẹ́ fi sọ̀rọ̀. Níṣẹ́ ló dàbí ẹni pé àwọn ohun kan jáde látọ̀dọ̀ yín. Ẹ ṣé. Àwa tá a wà nílẹ̀ yìí, tá a jẹ́ agbóhùnsáfẹ́fẹ́, Àwa sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀gá wa kan ń bẹ láàárín wa tí wọ́n jẹ́ àwọn ìyá wa. Ẹ má bínú, orúkọ yín ó sápá mi lórí, ṣùgbọ́n tẹ́ ẹ bá sọ fún mi, inú mi ó dùn gan. Ẹ káàbọ̀, ìyá wa.
Tẹ́lẹ̀ nìyẹn.
Orúkọ mi ni Chief Mrs. Olúrántí Mákindé, tí gbogbo ayé mọ̀ mí sí Ọmọ Ọbásanjọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n for now, Àṣeyọrí Ọmọ Yorùbá.
Àṣeyọrí Ọmọ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, àṣeyọrí ni tiwa.
Ẹ ti pa kódà tí ò sí, ṣé kí ṣe tàwọn ọba náà?
Ṣèyí Mákindé náà bí tẹ̀lé ọkọ wọn.
Ilé Ọ̀dà, ẹ ti dìde, ẹ jókòó báyìí.
Wọ́n ní kẹ́ dìde, kẹ́ fèsì kámẹ́rà.
Ẹ kọjú sí kámẹ́rà, kẹ́ bá wa sọ̀rọ̀ lórí tó wà nílẹ̀.
Orúkọ mi ni Olúrántí Mákindé, tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí Ọmọ Ọbásanjọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí Àṣeyọrí Ọmọ Yorùbá ni mò ń jẹ́. So ní ìwọ̀nba ọ̀rọ̀ tèmi ní tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ rédíò tí wọ́n bá wa sọ ni wípé, lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tọ́lọ́run jẹ́ kí ọjọ́ èní kó ṣojú mi pẹ̀lú àwọn èèyàn mi gbogbo tá a jọ wà nílẹ̀ Yorùbá, tí a jọ ń ṣe àjàgbara fún orílẹ̀-èdè Yorùbá yìí. Inú mi dùn. Mo dẹ̀ kí gbogbo àwọn bàbá wa tí wọ́n ń bá wa tẹ̀síwájú lórí àwọn ìlọsíwájú orílẹ̀-èdè Yorùbá, nítorí gẹ́gẹ́ bí àwa náà ṣe mọ̀ ní wípé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rédíò kì í ṣe nǹkan kékeré rárá lórí ìyẹn àjàgbara tí à ń ṣe. A dẹ̀ dúpẹ́ fún Ọlọ́run tó fún wọn ní àṣeyọrí ṣe. Nísinsìnyí, mo wá rọ gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi tó kù, lọ́kùnrin lóbìnrin, àtàwa tá a wà nílé, àtẹ̀yin tẹ́ wà ní diaspora, àti gbogbo àwọn tó wà ní Kótónú, gbogbo wa a nídìí láti fọwọ́sowọ́pọ̀ fún ìlọsíwájú rédíò yìí, kí gbogbo wa ká lè gboríyìn, ká gborí ẹ̀yẹ, kí a lè dé ibi tí a gbé ń lọ lásìkò. Nítorí nínú ìfọwọ́sowọ́pọ̀ tá a bá ṣe pẹ̀lú iléeṣẹ́ yìí, òun ni gbogbo wa fi lè tètè débi tá a gbé ń lọ. Ní agbára Ọlọ́run, gbogbo wa la máa ṣe àṣeyọrí láìpẹ́ láì jìnnà. Gbogbo ohun tó ń dùn wá lórílẹ̀‐èdè Yorùbá, Ọlọ́run á fi lé wa lọ́wọ́. Jésù Olúwa wa.
Ẹ ṣeun, ìyá wa. Bẹ́ẹ̀ ti wí àrọ̀ ọ̀rọ̀ mọ́ ẹ kó tó di wípé àwọn bàbá wa ní eégún ńlá, ẹ jókòó, ìní ń kẹ́yìn ìgbàlẹ̀. Kó tó di pé mo pe àwọn bàbá wa tí wọ́n jẹ́ olórí wa ẹgbẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo fẹ́ pe àwọn bàbá mi tí wọ́n wà níwájú kí àwọn náà kí wọ́n sọ àáfàá lẹ́yìn àáfàá àwọn alàgbà ni àwọn nínú.
Kì í ṣe àwọn ní Tani Ọlọ́run o.
Ẹ ó ti yé mi nígbà mo ti lójú ọmọ rẹ mo ti mọ̀ pé so àáfàá Ọlọ́run lọ́lọ́run.
Ọlá Ọlọ́run.
Ọlọ́run.
Ọ̀yá, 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 ẹ má jẹ́ ká ṣe wéréwéré.
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi níkàlẹ̀, mo kí gbogbo ẹ̀yin èèyàn mi tí a jọ wá síbí lénìí, mo kí gbogbo àwa home based media, mo dẹ̀ kí gbogbo àwọn ti diaspora náà, mo kí gbogbo ọmọ Yorùbá pé a kó àṣeyọrí, torí pé a ti ṣe àṣeyọrí. Inú mi dùn pé èmi náà jẹ́ ìkan nú àwọn ọmọ Yorùbá tí ó dìde láti jàjà òmìnira. Ah, mo máa kíra mi kú rire o. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi ọ̀pẹ kú rire. Agbára Ọlọ́run, nígbà tí ire ayọ̀ Yorùbá, òmìnira ilẹ̀ Yorùbá tó bá máa dé, wọn nífẹ̀ẹ́ nìkankan àṣàwátì. Mo kí bàbá Sunday ọmọ Adéyẹmọ, mo sì kí bàbá wa Bánjí Akíntóyè àti gbogbo àwọn ìyá wa àti gbogbo àwọn tí wọ́n wà ní diaspora tí wọ́n ń ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ rédíò tí àwọn bàbá wa Awólọ́wọ̀ ti ṣiṣẹ́ ẹ̀, tí àwọn jàkúdà tí wọ́n jágbà mọ́ wa lọ́wọ́, Ọlọ́run wá tún wá dá padà. Ah, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Eléyìí tó kù náà ni pé báwa tó kù bá ṣe wá kún wa, bá ṣe wá kún wọn lọ́wọ́, tá a lè jẹ́ kí rédíò yẹn kó délé kó dóko. Ìran àwọn aráabí ẹ̀ ní rí wọn kó má ní o, kó má ní mọ́tò, kó má ní kẹ̀kẹ́, kó má ní àdá, yóò gbé rédíò sẹ́gbẹ̀ẹ́ báyìí, torí pé ó ń retí ohun tó ń bọ̀ láti ìlú wọn tó fẹ́ gbọ́. Ló fi jẹ́ pé kò yẹ kó má kó ọmọ Yorùbá kan tó ò ní retí pé òun gbọ́dọ̀ ní rédíò inú yàrá. Bí rédíò yóò ṣe wá délé tí ó dóko, òun náà ni àkójọpọ̀ tá a wá jókòó yìí. Àwa ń fẹ́ kí gbogbo àwa ọmọ Yorùbá ká gbàgbé ọ̀tẹ̀, ká parapọ̀ sójú kan, ká jẹ́ kí ògo yìí tó ti ń tàn yìí kó túbọ̀ búyọ.
Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run ó ṣe bẹ́ẹ̀. Òmìnira ilẹ̀ Yorùbá, Ọlọ́run gbà fẹ́ nìkan wa. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ káàbọ̀.
Bàbá mi.
Ẹ ṣeun bàbá wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ó kú alàgbà, ǹjẹ́ bíṣọ̀bù kọ́lẹ̀ yìí?
Ẹ ṣe fọmọlúkà. Ẹ ṣé, thank you so much. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Mo kí ẹ̀yin bàbá mi tí ẹ wà bí bàbá gẹ́gẹ́ ojú, mo kí yín o. Ẹ̀yin bàbá mi tẹ́lẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí online, mo kí gbogbo yín pápátá. Bàbá Ọmọjọlá, bàbá mi Johnson, bàbá Aláwìyé, màmá mi Ọbáfẹ́mi, gbogbo yín pápátá mo kí. Ọmọlúkà ò kì í ṣe àlejò gbogbo yín. Gbogbo yín pápátá ni màá ní ìyá àti bàbá Ọmọlúkà, mo kí yín. Mo kí bàbá Professor Banji Akíntóyè, bàbá tó tó bàbá, mo kí wọn. Mo kí bàbá mi Olóyè Sunday ọmọ Adéyẹmọ, Jáwọn láyà one, Alápàjì one of Yorùbá land.
Table table one.
Ṣẹ̀rùbà one of Yorùbá land, mo kí yín bàbá.